Yes, iléeṣẹ́ ńlá kan ti kalẹ̀ wàyí sípínlẹ̀ Ondo tí mú beauty obìnrin jáde pẹ̀lú ẹwà tó super lára wọn. Iléeṣẹ́ tí ń sọ arúgbó di sweet 16. OP Fashion Creation tó wà ní Block D, shop 455, 456 and 457, NEPA Market Mall, Àkúrẹ́. Oríṣiríṣi aṣọ tẹ̀ ẹ bá ń fẹ́ tilẹ̀ yí àbí tòkè òkun, ready to wear ti wà ńlẹ̀ fáwọn girls, ladies, fún gbogbo àwọn big mummy, ready to wear fáwọn màmá màmá wa. OP Fashion Creation wọ́n ń pe gbogbo obìnrin tó gbọ́n pa ẹ̀. Ready to wear tá a ti parí iṣẹ́ sára ẹ̀ bíi lace, Kampala, Ankara tó jẹ́ original at affordable price. Ẹ wá ra agbádá obìnrin, top and shirt, top and trouser, gown, native bomb shirt, Senegal lóríṣiríṣi, different sizes and designs, Dubai cloth, Dubai stones, Dubai wears for women, young lady and old, abaya wears fún gbogbo àwọn tó mọ fashion. OP Fashion Creation at Àkúrẹ́, iléeṣẹ́ tí mú ẹwà jáde lára àwọn obìnrin gbogbo. Telephone 0803298.